Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi akọ́dá ayé, kábíyèsí aṣẹ̀dá ọ̀run, ọba tó lágbára lórí ohun gbogbo, ìbà rẹ o. Èmi dúpẹ́ aláyọ̀, mo yìn ọ́ lónìí torí pé ìwọ gan ni àgbà ọ̀gbàgbàgbà gbogbo àwọn àgbààgbà. Ọ̀gbàgbà ló kọ Elédùmarè tí ń gbá gbogbo alágbára mú tẹ̀mítẹ̀mí, Elédùmarè tí ń dí gbogbo alágbára mọ́nú agolo. Ọba mi ìbẹ̀rẹ̀, ọba mi òpin, akìlọ̀ kó tó jà ajàmọ́ jẹ̀bi ẹni. Àràbà ní bàbá ẹni tá a bá lábà ní bàbá gbogbo ọmọ Nàìjíríà. Mo ṣìbà lónìí. Èmi àti ìyá wa ní àjọ láǹfààní láti wà nílé agbára lónìí. Ìyáàfin Ẹkúndayọ̀ Alice, aya Gabriel tó Ojújọláyẹmí, lájọ láǹfààní láti wà nílé agbára lónìí. Abẹ́ ṣàlàyé àmọ́ bí wọ́n láwọn béèrè kọ̀ọ̀kan, wọ́n sì mọ wọ́n mọ̀ dá wa lóhùn. Ẹ mo kí yín, ẹ kú dédé àkókò yìí máa o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run yóò mọ ju yín ṣe o.
Àmín.
Yóò yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀ lágbára lọ́wọ́ Elédùmarè.
Àmín o.
Òkò àjẹ́ ò ní bà yín tí yóò sì ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ n kọ́kọ́ gbọ́ ọkọ̀ yín náà. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà tó láǹfààní láti máa wò wá.
Orúkọ mi ni Ẹkúndayọ̀.
Kí lẹ pè é?
Ẹkúndayọ̀ Aníìsì, aya Gabriel Jọláyẹmí.
Aya Gabriel Tó wojú Jọláyẹmí.
Jọláyẹmí.
Ẹ fi tó wojú kùn.
Àtọwójú Jọláyẹmí.
Ẹ̀hẹ́n, àdúpẹ́. Ọmọ bíbí ìlú wo nìyí?
Ọmọ Ayédùn.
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 Ní ìpínlẹ̀ wo?
Ìpínlẹ̀ Kwara.
Níjọba ìbílẹ̀ wo?
Níjọba Òkè Ẹ̀rọ.
Ìbílẹ̀ Òkèrọ́ àbí? Ìbílẹ̀ Òkèrọ́ nípínlẹ̀ Kwara.
Nípínlẹ̀ Kwara ni.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọmọ ìlú wo ni màmá tó bí yín lọ́mọ?
Ọmọ Ayédùn náà ni.
Ọmọ Ayédùn ni màmá tó bí yín lọ́mọ.
Ọmọ Ayédùn ni.
Ọmọ Ayédùn náà ni bàbá tó bí yín.
Ọmọ Ayédùn náà ni.
Ọmọ agboolé wo ni màmá yín?
Ọmọ agboolé Odò Ẹ̀dẹ̀.
Odò Ẹ̀dẹ̀ òní wọ́n ti bí.
Láyédùn.
Òní wọ́n ti bí màmá tó bí yín lọ́mọ.
Yẹn, ibẹ̀ ni wọ́n ti bí.
Bàbá tó wá bí yín ńkọ́?
Ìkọ̀tún lébí ọ̀hún.
Ìkọ̀tún lébí ọ̀hún ni wọ́n ti bí àwọn.
Ibẹ̀ ni.
Kódà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Kí ló kọ màmá tó bí yín?
Abíóyè.
Abíóyè ni màmá tó bí yín.
Bẹ́ẹ̀ ni.
Bàbá tó bí yín ńkọ́, kí ló kọ tiwọn?
Adétìbá.
Adétìbá ló kọ wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So a jẹ́ pé ọmọ ìlú, ọmọ agboolé wo ní yín báyìí? Ọmọ Ìkọ̀tún àbí?
Ọmọ Ìkọ̀tún ni mo, ọmọ ẹbí ọ̀ ni mí. Ọmọ ẹbí ọ̀ ni.
Ṣé ẹbí ọ̀nà ní Ìkọ̀tún ni?
Ẹbí ọ̀ náà ni.
Náà ń pè ní Kọ̀tún, orúkọ méjì tí wọ́n ń jẹ́ nù. Ó dà, ìyá wa Mrs. Ẹkúndayọ̀ Alice, aya Pa Gabriel tó Ojújọláyẹmí. Èmi pẹ̀lú wọn láti jọ láǹfààní láti wà ní ojú ìwòran yín tí ẹ láǹfààní àti mọ wò wá lónìí. À ń béèrè nípa wọn ni, wọ́n ń sọ ìtàn nípa ìgbésí ayé wọn. Ìyá wa, báwo lẹ ṣe ṣe kékeré yín?
Kékeré mi.
Àbí kí n kọ́kọ́ bi ẹ ti tó ọmọ ọdún mélòó báyìí?
Mo tọ́ ọmọ ọdún 95.
100.
Tàbá 90.
90.
90.
Ìyẹn 85 years.
Bẹ́ẹ̀.
Ọmọ ọdún 95.
90.
85 years.
Bẹ́ẹ̀ ni.
Ok. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Bó lẹ ṣe kékeré yín?
Kékeré mi ni pé mo ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kékeré mi ni pé nígbà tí wọ́n bí mi, tí mo ṣe kékeré, ìyá bẹ̀rẹ̀ sí í jẹ màmá mi ni torí ìgbà tí.
Ọmọ mélòó ni màmá yín bí?
Ọmọ mẹ́sàn-án.
Ọmọ mẹ́sàn-án ni wọ́n bí.
Mẹ́sàn-án ni wọ́n bí.
Ṣé mẹ́sẹ̀ẹ̀sán náà ló sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ah, kódà ẹnu bí ọdún bíi 3 bíi 4 sí bí báyìí ni Àwọn mẹ́ta ni wọ́n kú.
Àwọn mẹ́ta ni wọ́n kú nínú wọn.
Agá kan èyí tí wọ́n tètè kọ́kọ́ bí kán tó bí mi, mi ò mọ̀ ìgbà tán kú.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, mélòó ni ẹ kù?
Èmi nìkan ṣoṣo yìí náà ló kù.
Nínú ìkúnlẹ̀ mẹ́sàn-án, ẹ̀yin nìkan ṣoṣo ló kù báyìí.
Èmi nìkan ṣoṣo yìí náà ló kù.
Kábíyèsí Elédùmarè. Ojúwòran tí ẹ ti láǹfààní àti mọ wò mí, ẹ̀yin èmi àti ìyá wa Madam Ẹkúndayọ̀ Alice, aya Pa Gabriel Towojú Jọláyẹmí, lájọ láǹfààní láti jọ wà ní ojúwòran tí ẹ láǹfààní àti mọ wò mí. Ẹ̀yin ìyá wa, nínú ìkúnlẹ̀ mẹ́sàn-án, lọ́wọ́lọ́wọ́ ẹ̀yin nìkan ló kù lókè.
Èmi nìkan.
Bó lè ṣe kékeré yín?
Kékeré mi ni wípé ìgbà tí màmá mi tó bí mi, torí bàbá mi kò tún sí ní ayé nígbà náà. Nígbà tó ẹni tó ṣàbí mi ní tó ṣàbí mi, ó ṣá wọ́n ṣáà ń dá àwọn tó kù ní tó yẹ kó mú màmá mi, wọ́n ṣáà ń da màmá mi láàmú, wọn ò jẹ́ kó mọ́kàn balẹ̀. Wọ́n ṣá màmá mi ṣá bẹ̀rẹ̀ sí jìyà ká, ó ń ṣe wàhálà ká. Ni wọ́n bá sọ ní ká pé kó máa lọ sí oko odò ẹ̀yìn. Tó bá débẹ̀ pé a máa ríṣẹ́ pẹ́pẹ̀pẹ́ ṣe ní ibẹ̀.
Oko odò ẹ̀yìn, ìpínlẹ̀ wo lóko odò ẹ̀yìn wà?
Ni wọ́n sì ń pè ní odò Ọ̀wá ní ìsìn báyìí.
Ní ìpínlẹ̀ wo?
Ní ìpínlẹ̀ Èkìtì.
Ìpínlẹ̀ Èkìtì. Òun ni ìlú yẹn ni wọ́n pè lódò Ọ̀wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ok, ẹ tẹ̀ wájú.
Gbà tó ó sì yá bí tó ń tọ́jú mi, ó ń tọ́jú mi níbẹ̀. Nígbà tó débẹ̀, ó wá yá, ó lóun lọ bá àwọn màmá, àwọn ẹ̀gbọ́n mi, ó lóun lọ wò wọ́n wò nínú ilé. Mo ní kò burú. Ó sì fi mí ti àwọn tí wọ́n ń hun ẹní tá a jọ ń gbé. Ó ní kán bá òun fojú tó mi. Wọ́n sì mọ̀ pé màmá mi lọ tán ni wọ́n bá ní kí n wá jòkó, kí n wá má sí ẹni táwọn tí wọ́n ń hun, kí èmi náà má fojú sí.
Ẹ mọ fojú sí ẹní.
Kí n má fojú sí láti máa wo èmi náà. Mo ṣáà ń wo èmi náà títí ìgbà tí màmá mi ó ṣe dé, mo ti máa bá wọn ṣe ń ṣe.
Ẹ ti mọ bọ́n ṣe ń hun ẹní yẹn.
Bá wọn ṣe ń hun ẹní, mo ti mọ̀. Wọn ó dà, màmá mi bá dé, ó dúpẹ́ lọ́wọ́ wọn, ó ṣàdúrà fún wọn. Ó ní wọn ṣe é o, ó ní kémi ó máa bọ̀. Ẹni tí mo ń wà lọ́dọ̀ ẹ̀, ó ní kò ṣàyè. Ó ní ó ti mọ iṣẹ́, ó ní ká jẹ́, ó ní kò kúkú ṣiṣẹ́ tí tó lágbára tó mọ̀ ṣe débi pé ẹni ó mọ̀ bọ́ ṣe. Ẹ jẹ́ kó dúró ní ọ̀dọ̀ òun. Bí mo ṣe dúró lọ́dọ̀ ẹ̀ nù, mo bá ń hun ẹní. Àṣà bẹ̀rẹ̀ sí ṣe wàhálà ká tá a lọ tu ẹní, wọ́n gbẹ́ èyí tí mo lè, èyí tí wọ́n gbé lé mi tí mo mọ̀ fẹ́rẹ̀ gbin títí tí Tó pọ̀.
Ilé tí ó pọ̀ jù. Wọ́n sà ń lò yín bó ṣe wù wọ́n bẹ̀.
Gbàdọ̀ yára màmá mi ó ti kúrò ní ọ̀dọ̀ wa. Ó wá kú.
Mọ̀mọ́ tó bí yín ti kúrò ńbẹ̀.
Ó ti kúrò.
Àwọn ti padà síbòmíì.
Ẹni tó tọ́jú màmá mi nígbà tí ara ò le.
Òkè ara bóyá wọn mọ̀mọ́ yín ní àìlera ńgbà náà.
Ẹ ò ní.
Náà wá lọ sọ́dọ̀ ẹ̀. Wọ́n lọ tọ́jú ara wọn ńgbà náà.
Wọ́n lọ tọ́jú ara.
Ǹjẹ́ wọ́n padà wá mú yín kúrò ńbẹ̀ àbí wọn ò padà wá mú yín kúrò?
Àwọn wá mú mi kúrò nígbà tí wàhálà pọ̀ jù tán ṣàlàyé, tán ẹni tí màmá mi wà lọ́dọ̀ ẹ̀ ṣàlàyé sí mi pé kó lọ́ọ́ mú mi wá. Mọ̀ tí wọ́n ń gbọ́ lọ́nà kan náà pé iṣẹ́ tí wọ́n ṣe ń lò mí kò dáa. Ni wọ́n ní kó wá mú mi, àwọn wá mú mi, ní àbá mú mi tira. Tipátipá ṣáà ni màmá mi mú mi ní ọ̀dọ̀ ìyá tá à ń wí yìí. Torí ẹ̀rù kàn tí ẹ bà mí nígbà tó lóun mú mi lọ, mo ní à, ẹ ò má mú mi lọ, ẹ ò má jẹ́ kó Nígbà tó ṣe pé lóòṣà ni.
Kí ló dé tẹ́rù fi ń bà yín? Olóòṣà nìyá yẹn.
Lóòṣà ni.
Ẹ̀rù wá ń bà yín pé bóyá kí wọ́n má fi ṣe nǹkan kan.
Kó má pa mí tí mo bá tó bá mú mi tán.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn wọ́n padà rí yín mú kúrò.
Ó rí mi mú, ó tipátipá ló fi mú mi lọ́dọ̀ ẹ̀. La bá ń lọ, àti ìlọ ló bá ń gbàdúrà. Ó ní bó bá ti ṣòwò tìka ló bímọ yìí, ó ní kọ́ Ọlọ́run ò ní jẹ́ kó ṣe kó kí nǹkan kan ṣe, ò ní jẹ́ kó kú mọ́ òun lọ́wọ́. Ó ṣáà la bá kó sí ọ̀nà ojú ọ̀nà, la bá fẹsẹ̀ rìn kó Àṣà dé ọ̀hún.
Ẹ sáà ń gbàdúrà títí ẹ fi débi tẹ́ ẹ lọ. Ó dà, ẹ̀yin ẹ má jà bòkò lẹ́lẹ́ olóró. Lédè kan wọ́n mú yín padà síbẹ̀. Ǹjẹ́ lọ́rẹ̀ẹ́ nígbà tẹ́ wà ní kékeré?
Àfi àwọn àbúrò mi tẹ àbúrò mi tí àjọ ń ṣe ẹgbẹ́, tí àjọ ń ṣe ẹgbẹ́ aṣọ obìnrin.
Nǹkan ní àjọ torí gbogbo ìgbà tó yẹ kí n ní àwé.
Gẹ́gẹ́ lọ́rẹ̀ẹ́.
À ń tajà ká ní ọ̀rẹ́, à ń tajà ká ní.
Yẹn pé ẹ ti ẹ̀ ráyè débi bá ti ẹ̀ ní lọ́rẹ̀ẹ́ kan.
Àmì òbí ráyè. Tó bá dàárọ̀ báyìí, á kiri èkuru nínú ilé nígbà tí màmí ti mú mi wá nínú ilé ìlú wa.
Ẹ ìlú yín. Ẹ kiri èkuru láàárọ̀.
Á kiri Tó bá dọ̀sán, ó tún lé ẹ̀pà.
Tó bá dọ̀sán gọ́? Ẹ tún lọ tà á.
Ẹ̀pà láti lọ máa gbé kiri ká.
Ọwọ́ ọ̀rọ̀ lẹ́ńkọ́ máa lẹ́.
Tó bá dọ̀ ìrọ̀lẹ́, àmọ́ gbọ́ àtijẹ.
Ẹ tún dáná.
Á dáná.
Lẹ́yìn yín o, kò sí nǹkan kan nígbà tẹ́ ẹ ti ẹ̀ lọ skul.
Ẹ mi ò ní sùkúù.
Kí ló dé tẹ́ lọ léèwé?
Ẹ bá sì lọ sí sùkúù, ẹ̀gbọ́n mi ni ò jẹ́, ẹ̀gbọ́n mi ọlọ́kùnrin òní kò jẹ́, torí ìgbà tí mo ti dé ọ̀dọ̀ àwọn màmí wọn, màmí ẹni tó màmí wà lọ́dọ̀ ẹ̀ òní àti àbúrò tán bí lé mi pé àwa méjèèjì ló kò sí sùkúù ní ẹ̀rẹ̀ kan, pé àjọ mọ ìyún sùkúù ni ó sì kò tí ì mú ó yá máa kọ́ ọkùn sí ojú òkè báyìí, ó ní ká máa wo, yóò máa kọ́ wa. Mi ò tí ì lọ sí sùkúù ni mo ẹ̀gbọ́n mi bá dé o, ló ní ó yá pé ó mú mi lọ sí Ìbàdàn. Mọ́mì ní kì í ṣe tòun, ó ní òun ní gbà. Wọ́n ṣáà pò mọ́ra lọ́wọ́, pò mọ́ra lọ́wọ́, àfìgbà tí ó ṣáà mú mi ní tipátipá, mú mi kúrò ní ọ̀dọ̀ mọ́ mi.
Ẹ tún lọ sí Ìbàdàn.
Mo tún lọ sí Ìbàdàn. Á lọ.
Ìgbà tí ẹ tún dé Ìbàdàn ńkọ́, kí lẹ tún ṣe ń bẹ̀?
Á lọ dá màá tí bọ̀dá mi bá dá ẹmu báyìí, yóò akèrègbè tèmi, yóò rọ ẹmu sí àwọn adájọ́ ń ru ẹmu. Kódà ẹni tó ṣàgbà ẹ̀ ní ọmọ ìyá ẹ̀ tó ṣàgbà ẹ̀, àjọ wà níbẹ̀ ni.
Ẹjọ́ ń gbẹmu náà ni.
Àjọ ń ru ẹmu.
Ẹni tó jẹ́ pé ìyá kan náà ló bí yín.
Èyí tó sì tí bí kan tó bí mi náà, àjọ wà ńbẹ̀ náà ni. Àwa mẹ́rẹ̀ẹ̀rin àṣà wà ńbẹ̀.
Ẹ bá ru ẹmu.
Àṣà ń ru ẹmu, à ń ru ẹmu, à ń rù lọ sí àbá òdì kejìlá lọ mọ́ ta títí títí tí ọdún ṣe ti ká. Gbà tó ọdún wá pé tá a wálé, mo ní àkùkù, torí ó ti sọ fún mi màá mi tẹ́lẹ̀ pé tóun bá ti mú mi dé, òun ó mú mi wá fún ní ilé ọdún o. Lọ wá yálà bá lọ sí ọ̀dọ̀ mọ́ mi ládébẹ̀, a ò bá wọn ní ó lọ mú oúnjẹ ní oko. Ẹ̀jẹ̀ bọ́ ni pé àdúródè ni èmi pé ó yá tán ni ẹ̀gbọ́n mi ni ó ti yá pé à ń lọ, pé à ń lọ o, à ń lọ, à ń lọ, à ń lọ.
Ó yẹ tún mú yín nù.
Bó ṣe tún mú mi nù ló mú mi wálé. Kò sí
Wọ́n lo ọgbọ́n àgbà fún yín.
Kò tí ì pẹ́ tí a kúrò, mọ́ mi dé, wọ́n wá ṣàlàyé sí mọ́ mi àwọn tá a bá nílé. Jọ́ kejì ni mọ́ mi padà wá, ló wá sí ọ̀dọ̀ wa nílé.
Nìbàdàn? Nílé ọ̀dọ̀ yín?
Ní ó ti mú mi wá sí ilé Nígbà náà yín ó ti mú mi wálé.
ilé ní Ayédùn. Ṣé wọ́n tún wá rí yín mú náà bí wọn ò rí yín mú padà?
Ah, kò ní ìgbà tó wá ti dé òun, kò tí ì padà lọ sí Ìbàdàn mọ́. Ó wá ń dáko. Ó wá Ó wá ń dáko kó tó dáhùn.
Ẹ tún wá ń bá wọn dáko náà.
Tó bá ti dáko jọ báyìí, a ní kí n máa èyí tó bá ṣe tu onítìtú màá máa tú, èyí tó ń ṣe oníríro màá máa Mo ṣáà wà lọ́dọ̀ ẹ̀.
Ẹ sáà tún wà lọ́dọ̀ ẹ̀gbọ́n yín. Ìgbà tó tún wá yá, ìrìn àjò wo ló tún gbé yín lọ sí? Mo rò pé ẹ dárúkọ ìlú kan ńgbà tí kátógà tí ètò tẹ dárúkọ Ìlá, kí lẹ tún lọ sí ń bẹ̀ yẹn?
Àní Ìlá, ẹ̀gbọ́n mi olóbìnrin ni mo tẹ̀lé lọ.
Ẹ tún lọ sí Ìlá náà.
Mo tẹ̀lé Kódà ọmọ ẹ̀ tó ṣàìsí ní àrípẹ́ yìí, ọmọ ẹ̀ tó ṣàìsí ó mọ̀ gbé pọ̀ mí ní tó bá ti wọ ẹ̀kú epo báyìí ni yóò gbé mọ̀ pọ̀n mí ní kó tó kó sínú ẹ̀kú, yóò gbé pọ̀n mí ní tí ó tá ń ṣepo, tá ń ṣepo.
Ẹ sá lọ sepo ń bẹ̀.
Ẹ̀ á lọ ṣepo ń bẹ̀.
Ọ̀dà adúgbò lọ́wọ́ Ọlọ́run ọba mi alàyè. Ẹ̀yin Mrs. Ẹkúndayọ̀ Alice, aya Pa Gabriel tó wojú Jọláyẹmí, lájọ láǹfààní àti wà nílé agbára lónìí. Ẹ̀yin mi pẹ̀lú wọn là ń takùrọ̀sọ, tẹ láǹfààní àti máa gbọ́ wa. Ẹ̀yin náà rí i pé òun ìyá ìgbó kákáká, bá a ti ń jù ú sí wọn làwọn náà hàn, bá a ti ń jù ú sí wọn làwọn náà hàn. Ẹjá tún padà, bó o lọ̀rọ̀ lọ́kọ sí dé, báwo lẹ sì lọ́kọ ńgbà tẹ́ lọ́kọ?
Nígbà tí mo lọ́kọ.
Kí ló kọ ọkọ yín?
Ń jẹ́ Ògúnbí ni èyí tí wọ́n mú mi fún, tí wọ́n fi mi fún nígbà tí mo ṣe kékeré.
Wọ́n fi yín fún ẹnìkan kékeré gẹ́gẹ́ bí àṣà yín àtijọ́.
Tí wọ́n fún mi Mi ò mo dẹ̀ yẹ wọ́n.
Kí ló kọ ẹni yẹn?
Kìíní Àwògbà ló ń jẹ́.
Àwògbà. Ǹjẹ́ ẹ fẹ́ ẹni àbẹ́ ẹ fẹ́?
Àkọ́kọ́ nígbà tí wàhálà ti dé bá mọ̀ mi tó ti lọ sí, tó ti mú mi jáde nílé, kò sì kò béèrè mi, kò tí mọ̀ mí kódà.
Ṣé ẹ wá fẹ́ àbẹ́ ẹ fẹ́?
Mi ò fẹ́.
Ta lẹ wá fẹ́?
Ògúnbí ni mo wá fẹ́.
Ògúnbí òun lẹ fẹ́ gẹ́gẹ́ bí ọkọ.
Ọkọ.
Mo ní mo fẹ́.
Tọmọ mélòó lẹ bí lọ́dọ̀ Ògúnbí?
Mo bí tó ń bí mẹ́rin lọ́dọ̀ ẹ̀.
Mẹ́rin. Mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún dà?
Wọ́n ṣàìsí ni. Òun náà gbà tó ṣe, òun náà ti ṣàìsí.
Yẹn ni pé ọmọ mẹ́rin tẹ bí ń bẹ̀, wọ́n ṣaláìsí. Ọkọ yẹn náà kò tún ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ṣaláìsí, bó ló ṣe rí lára yín? Iṣẹ́ wo lọkọ yín ṣe?
Ó ká mi lára o. Àgbẹ̀ ni.
Àgbẹ̀ ni.
À ń rolẹ̀ ni.
Bó lẹ ọkọ yín ṣe fẹ́ràn yín tó?
Ó fẹ́ràn mi o, torí ìyà ònìyàn jẹ́. Kò lọ́mọ míì tẹ́lẹ̀, kò lọ́mọ míì. Àwọn ọmọ tí mo bí fún un náà ni ọmọ ẹ̀.
Ní ọmọ ẹ̀.
Ìyẹn ó sì gbà tí yóò sì dúró.
Bó ló ṣe wá nífẹ̀ẹ́
Ó sì ká wá sọ lẹ́nu pé òun ò ní pẹ́, òun ò ṣe kú. Nígbà náà, mo ní kò dáa níṣe tó ṣe ń sọ̀rọ̀.
Lẹ́yìn ìgbà tẹ́ wá fẹ́, ìyẹn ni pé ó ti kọ́kọ́ ní ẹnìkan tẹ́lẹ̀ kó tó fẹ́ yín.
Ó ti níyàwó rẹpẹtẹ tẹ́lẹ̀ tí ó jẹ́ pé ó sí lọ́dọ̀ ẹ̀.
Kò sẹ́ni Ìgbà tó wá fẹ́ yín ní ṣùlọ́kà, lẹ́yìn wá rò pé ẹ ti wà nílé ọkọ. Ṣùgbọ́n gbogbo ọmọ tẹ́ ẹ bí ń bẹ̀ náà kò ṣaláìsí.
Ó ṣàìsí ni.
Ẹ̀yìn bó ló ṣe rí lára yín gbà tọkọ yín kú gbà náà?
Ara mi gbóná o. Ara mi gbóná nígbà tí kò sí àwọn ọmọ, kò sì sí òun náà. Lẹ́yìn wá gbà náà kò sì sí ṣe pé kì í sọmọ ìlú bẹ̀ ni mọ́mì wọn. Kò sí èrò, kò sí ẹni tí
Kò sẹ́ni tẹ́ ẹ ní, kò sẹ́ni tẹ́ ẹ ní fojú jọ.
Ọkùnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe, mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin ni wọ́n, kò sókùnrin lára wọn.
Lára àwọn ọmọ ẹ̀.
Lára àwọn ọmọ ọkọ mi, àwọn ọkọ mi òun, ẹ̀ta ni wọ́n ṣe.
Ìyẹn ni pé ọmọ ìyá mẹ́ta ni wọ́n.
Ọmọ ìyá mẹ́ta.
Ipò wo ni ọkọ yín wà nínú àwọn ọmọ ìyá mẹ́ta tí?
Òun ní àgbà.
Òun làgbà.
Èyí tó sì gbà tí ọya tí ẹ kò tí ì wọlé, ó ṣe kú.
Ó dà, kò wá pẹ́ náà tí ọkọ yín yẹn náà tó náà tún kú.
Òun náà ṣàìsí, ó kú.
Ó dà, kábíyèsí Elédùmarè. Àjẹ́ pé ó ti pẹ́ tí ẹ ti ń bá a bọ̀.
Ó pẹ́ o.
Ó dà, nígbà tí ìyẹn tún wá lọ, tégbé tún regbé, tégbè tún regbè, ṣé ẹ tún lọ́kọ mi àbẹ́ ẹ lọ́kọ mi?
Mo lọ́kọ mi o.
Kí ló kọ ọkọ tẹ́ ẹ padà ní?
Àìtó Gabriel tó wojú Jọláyẹmí.
Ní Gabriel tó wojú Jọláyẹmí. Ọmọ bíbí ìlú wo ni?
Ọmọ Ẹ̀kàn.
Ẹ̀kàn. Ìpínlẹ̀ wo ni?
Ìpínlẹ̀ Kwara.
Ìpínlẹ̀ Kwara. Ó dà, bó bá rí bẹ́ẹ̀, ṣé ẹni tẹ́ ẹ padà fẹ́hùn, tẹ́ ẹ fẹ́hùn, iṣẹ́ wo ló ń ṣe?
Àgbẹ̀ náà lòun náà.
Àgbẹ̀ náà lòun.
Ó ti wa mọ́tò rí.
Ó ti wa, ó wa mọ́tò rí. Àgbẹ̀ tún ni.
Ó ti wa mọ́tò rí, ó sì ń ṣàgbẹ̀.
Kí ló tún ń ṣe?
Ó sì ń ṣọdẹ.
Àtúmọ̀ ṣọdẹ. Ṣé mẹ́tẹ̀ẹ̀ta tí ń ṣe nù? Ṣé kì í pọwọ́dà náà?
Ó sì ń ṣe ó sì ń ṣàwo.
Torí ẹ sọ nígbà tẹ́ wọlé.
Ó sì ń ràn yàn lọ́wọ́.
Ó máa ràn yàn lọ́wọ́. Ó dà, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Àwọn nǹkan tí mo tún fẹ́ bi yín, ìyá wa, wọ́n ní wípé ẹ má bínú o, torí pé mo ní n kò yé ẹni o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ẹ dákun, ẹ tẹ́ ń wò lójú ìwòran wa. Àwọn nǹkan tí mo tún fẹ́ bi yín ò ní pé báwo ni nígbà tẹ́ ẹ débẹ̀, ǹjẹ́ ẹ padà bímọ?
Ní
Ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ ọkọ yín.
Mo bímọ, mo bímọ o. Bíbí tí mo, èyí tí mo kọ́kọ́ bí, ó ṣàìsí. Èyí tí mo tún bí le, mo tún tọ́jú ẹ̀ tọ́jú ẹ̀, ó tún ṣàìsí.
Ilé ìtẹ́wá bí sẹ́lẹ̀ kẹta ńkọ́?
Èyí tí mo wá bí iṣẹ́ kẹta lọ́lọ́run gbàkóso mi ni Ọlọ́run bá mi dá sí.
Ṣé òun nìkan náà lẹ bí?
Mo bí mi.
Àwọn tẹ́ tún bílé ẹni yẹn tẹ́ kọ́kọ́ tún bílé, bó ló ṣe rí?
Ó tún ṣàìsí náà ni. Ó tún ṣàìsí lẹ́ni tí mo bí lé ẹni èyí tí Ọlọ́run bá mi gbòun. Mo tún bí lé, ó tún ṣàìsí.
Ẹ tún bílé, ẹ bílé bí méjì, ó tún ṣàìsí.
Ó tún ṣàìsí.
Ṣùgbọ́n tó wá jẹ́ bí tẹ́ tún padà bí ńkọ́, ṣé èèyàn dúró?
Ọlọ́run bá mi ṣe, ó dúró.
Lápapọ̀ ọmọ mélòó lẹ ti bí?
Èyí tó kù sí mi lọ́wọ́, wọ́n ṣe mẹ́ta.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin ni wọ́n.
Ọkùnrin ni wọ́n.
Mo sì dúpẹ́ lọ́dọ̀.
Agbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á bá yín tọ́jú wọn.
Àmín, àmín.
Ikú òjijì kò ní pa wọ́n.
Àmín, àmín o.
Agbára lọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú gbogbo àwọn àdójúkọ yín, ẹ padà jẹun ọmọ.
Àmín. Àmín.
Agbára lọ́wọ́ Ọlọ́run. Ìyá wa, ẹ bó wà ní ìgbà tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ dé ọ̀dọ̀ ọkọ yín tẹ́ ẹ padà fẹ́ wọn, bó ní ìrìn àjò, bó ní gbogbo ẹ ṣe rí, ṣé nǹkan ń dùn? Bó ṣe ìgbà tẹ́ ẹ débẹ̀, bó ní gbogbo ẹ ṣe wá rí?
Ah, wàhálà ni o. Gbogbo ibi tí mo tiẹ̀, gbogbo àti ibi tí mo tiẹ̀ ti kúrò àti ibi tí mo ṣẹ̀ṣẹ̀ dé yìí pàápàá tí mo sì àbí ibi tí mo dé ọ̀hún. Ah, wàhálà pọ̀ o.
Wàhálà pọ̀.
Wàhálà pọ̀. Ẹni tí mo ń hun ló jẹ́ kí n mọ àjọ tí mo ń hun, àjọ gàrí.
Ẹ̀ ń hun àjọ gàrí. Ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe gangan nìyẹn?
Iṣẹ́ mi ni. Iṣẹ́ mi ni mo bó sì lẹ́ni tó nígbà tí ìyá dójú ẹ̀ tán, bó lẹ́ni tó bẹ̀ mí ní bíríkó pé màá ṣe, máa sì bẹ̀ mí ní kí n mọ́ pọn mi àgbà pọn, màá pọn, mo ru gìtà, mo ṣe wétà, mo wá àjọ yìí ni mo wá múra sí jù tí mo bẹ̀rẹ̀ sí wíwùn, torí bí mo bá ti ń kalẹ̀, ojú kan náà ni wọ́n tún Torí mo ti mọ̀, kò sẹ́dọ̀ ní tí mo ti kọ́ iṣẹ́ àjọ, ẹni tí mo mọ̀ ọ́n ló jẹ́ kí kí n mọ àjọ òun.
Wọ́n rà á. Kẹ́ mọ àjọ
Mo sì ń wọ́n sì ń dà tí mo sì tó lọ síwájú torí àjọ òun.
Ẹ lọ sí Bíbó.
Síwájú tí wọ́n ní kó oníṣẹ́ ọwọ́, wọ́n ní kó oníṣẹ́ ọwọ́ wá, wọ́n sì wá pè mí nínú ilé.
Ìlú wo náà ilẹ̀ wa lọ ńgbà náà?
Ìlọrin ni.
Ẹ wá jẹ́ kan náà àwọn tán mú ní ṣé kì í nípínlẹ̀ Kwara yìí?
Ní ìpínlẹ̀ Kwara náà ni.
Ní ẹ̀yin lẹ sojú ìjọba ìbílẹ̀ Òkè Ẹ̀rọ ńgbà náà.
Àwọn tí wọ́n ṣojú, àwọn tí wọ́n ṣojú, àwọn tí a ṣojú náà ni wọ́n wá pè wá, gbogbo àwọn oníṣẹ́ ọwọ́, wọ́n ní kàn wá níbẹ̀.
Ṣé gbogbo oníṣẹ́ ọwọ́ ni wọ́n mú lẹ́kàn ńgbà náà, bẹ́yìn nìkan lẹ mú?
Kì í ṣèmi nìkan o.
Ẹ̀yin mélòó náà mú?
Ah, méjì méjì ní nílùú kan.
Méjì méjì náà mú nílùú kan.
Gbogbo ìlú ni wọ́n ti mú yàn ní méjì méjì.
Ẹ̀yin náà wá jẹ́ ẹni tí wọ́n mú sẹ́lẹ̀kejì ní ìlú Ẹ̀kàn.
O Ẹnìkan, ẹni tó sì kejì mi, aṣọ ló ń hun.
Aṣọ lòún hun tiẹ̀, ẹ̀yin ń hun àjọ.
Èmi náà ń hun àjọ.
Wọ́n wá mú yín lọ sílùú náà.
Ọmọ tí mo bí nígbà náà náà ni ó ti dàgbà dáadáa báyìí, kò tí ẹ lè mọ̀ pé ó ṣe irú bẹ́ẹ̀ fún mi pé mo gbé òun pọ̀n. Mo
Kí lorúkọ òun?
Olúwatọ́ba.
Olúwatọ́ba.
Olúwatọ́ba lórúkọ ẹ̀.
Mo ní wọ́n lẹ́ ń pọ̀n ńgbà náà.
Mo ń pọ̀n, mo ń di lápín mọ́ nídìí ni nígbà náà níbi tó kéré dé.
Níbi tó kéré dé. Lẹ wá gbé lọ sí ibi tẹ́ ti lọ ṣe ayẹyẹ náà.
Wọ́n sì fẹ́ dá mi ní ojú ọ̀nà pé kò ṣàyè kí n lọ, pé ẹni tí ń pọnmọ lọ́wọ́ kò gbúdọ̀ lọ. Bàbá rẹ̀ sì ní kò ṣàyè, ó ní àwọn ò gbé ọmọ tòun lọ, ó ní ìjọ ọlọ́mọ ni ìyàwó òun lọ, ó ní kò ṣàyè. Àbígbà tí mo gbé lọ.
Àdúpẹ́. Ẹ̀yin a jẹ́ pé iṣẹ́ tẹ̀ ń ṣe náà ní iṣẹ́ tẹ̀ ti kà yìí àti gbogbo àdójúkọ yín nígbà náà lọ. Kábíyèsí Elédùmarè. Tí wọ́n bá ní kẹ́ wá wò yí báyìí lónìí, kán ní kẹ́ fọpẹ́ fọ́lọ́run, ṣé ẹ mọ bínú sọ́lọ́run ni àbí ẹ mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run?
Àmọ́ inú tí mo jó, tí mo máa yọ̀, tí mo máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tí mo máa yọ̀, tí mo máa dúpẹ́, màá máa dúpẹ́ nì. Torí ta a ò jẹ́ mọ̀ pé àwọ̀ mi lè játa, pé mo lè bímọ, pé tí màá máa wò báyìí, tí ó wúlò fún mi, ó mọ̀.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn ọmọ wọn ò ní yàn kú lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín, àmín.
Kábíyèsí Elédùmarè. Ọ̀dà, ẹ já ṣe báyìí. Ẹ já ṣe báyìí. Ìyá wa, tẹ́ ẹ bá ṣiṣẹ́, kí nìkan tó mọ wù yín láti ṣe?
Tó wù mí láti ṣe? Bí mo bá rí tẹlifíṣàn, màá máa wòran. Tó bá sì Màá máa wo tẹlifíṣàn.
Ẹ wo tẹlifíṣàn.
Tí mo bá sì ṣe tó bá ti sú mi, màá rìn lọ síta. Ìyá àwọn ará ilé ọkọ mi, màá tún kí ẹnì kọ̀ọ̀kan, màá tún wá jókòó sí inú ilé, màá tún nasẹ̀ jáde.
Kẹ́ jáde, kẹ́ nasẹ̀ jáde. Kí ni tẹ́ ẹ fẹ́ràn jù láyé tí mo fẹ́ sọ pé ẹ fẹ́ràn jù
Ohun tí mo fẹ́ràn jù Láti máa ṣe.
láti máa ṣe?
Kò sí ohun tí mo fẹ́ràn jù pé bí ò bá ṣe pé tí ò bá rẹ̀ mí, tí ò bá sí nǹkan kan, kí n ṣáà máa ṣiṣẹ́ ọwọ́ tí mo ń ṣe, òun ni mo like.
Ẹ fẹ́ràn láti máa ṣiṣẹ́ ọwọ́ yìí.
Ẹ kí n máa ṣiṣẹ́ ọwọ́ mi, torí kò í dúró nílẹ̀ tí mo bá ti ṣe kalẹ̀.
Ǹjẹ́ tí ẹ Ǹjẹ́ tí ẹ máa ń kọrin?
Màá sì máa fi tọ́jú àwọn ọmọ mi.
Ǹjẹ́ ẹ fẹ́ràn láti máa kọrin?
Mo ń kọrin, àmọ́ ijó ni mo mọ̀ jó jù.
Ẹ ti dà lárìnjó nù.
Tí mo bá gbèrò ìlù, bí a ṣe ń sọ̀rọ̀ yìí, bí mo bá gbèrò ìlù, Ọkàn mi á ti máa wà ńbẹ̀, màá ti máa yíra, màá ti máa jó.
Ẹ ti mọ jó.
Ọkàn mi ó mọ wà ńbẹ̀ ni.
Ó dáa. Ẹ lónìí, bóyá àá sì ẹ jó, ẹ jó, ẹ lè mọ dìde náà kẹwàá níbi tẹ wà náà, ẹ mọ fẹsẹ̀ rájò. Irú oúnjẹ wo lẹ fẹ́ràn jù? Irú oúnjẹ wo lẹ fẹ́ràn láti máa jẹ?
Mo gbádùn èèyàn.
Ẹ gbádùn iyán.
Torí àgbádùn èèyàn ní ìlú wa láyédùn.
Ṣé Ayédùn nìkan lẹ ti ń jẹ?
Gbogbo àti ẹ̀kàn náà.
Ṣé ẹ̀kàn tó jẹ́ ìlú ọkọ yẹn ẹ jẹ bẹ́ẹ̀ ni?
Ibẹ̀ náà ni mo ti gbé iyán jíjẹ, mo sì dẹ́ kún tó dẹ́kàn, mo sì tó dẹ́kàn náà, mo tó bẹ̀rẹ̀ iyán jíjẹ.
Tó lè wá wò pé tá bá ní kẹ́ mú báyìí
Ìgbà tí mo dẹ́kàn yìí, àásù ti jẹ ìkàrà, èkuru.
Ẹ fẹ́ràn gbogbo ìyẹn náà.
Gbogbo wọ̀nyẹn dá
Ṣé ẹ̀kan lẹ ti kọ́ bọ́n ṣe ń jèkúrú àbí?
Mo ń jẹ nílùú mi o, mo ń jẹ nílùú mi, mo sì ìkàrà náà mo ń jẹ.
Ẹ máa ń jẹ àkàrà náà. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ibi tẹ́ ti ń ṣe náà ẹ ti máa bá mi fẹsẹ̀ àjọbẹ̀ sí ń gbórin pé kẹ́ jó díẹ̀, kẹ́ jó, àjọ jó ni. Ó yá. Ẹ kàkà fún yín lélẹ́yìí tí yóò bá yín ní
Lára mu.
Lára mu. Torí ìgbà tí ẹ ti sọ pé alárìnjó ni yín, ẹlẹ́ fẹ́ràn ijó gan dáadáa.
Mo fẹ́ràn.
Torí mo rí pé nígbà tá a sọ̀rọ̀ ijó báyìí, ẹ tún máa ń kọrin náà.
Mo sì ń kọrin náà.
Bọ̀kàn jẹ́ pé ijó òun Ó lékè ka ju orin lọ ni.
Ijó ló ni mo.
Dà, mo ń bọ̀, ẹ jẹ́ n bá yín wá ibi tí orin ti ó ti gbọ̀jẹ̀gẹ́ ni o, ẹ ti jó dáadáa. Ẹ bá ń rujó wá o. Mrs. Alice Ẹkúndayọ̀, Ayapa Gabriel tó Ojújọláyẹmí, bí mo ṣe sọ ṣáájú, èmi pẹ̀lú wọn lájọ láǹfààní láti wà níbí lónìí, tá a sì jọ ń dá kẹ̀kẹ́ lúkẹ̀, àjọ ń dá bẹbẹ tó yàtọ̀ sí ti bẹbẹ. Ẹ já lọ sí ọ̀dọ̀ Yínká ọmọ Ayéfẹ́lẹ́. Fulfilment ló pe léyìí, kémi pẹ̀lú yín ó jọjọ àjọ máa fẹsẹ̀ rájò náà ni. Ah, eléyìí pọ̀ lẹ́nu sí nǹkan. Ẹ mọ́ jó gbogbo ẹ̀ tán, ìyá wa. Ǹjẹ́ tí ẹ máa ń lọ ilé ìjọsìn náà?
Mo yùn.
Kí ló kọ ilé ìjọsìn tẹ́ ń lọ?
Jẹ́mẹ̀sì.
Sẹ́mẹ̀sì? Ìyẹn Anglican Church kan ní?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, mo yùn.
Ṣé ẹ fẹ́ràn àdúrà sá?
Ah, mo fẹ́ràn àdúrà o.
Ìjọ́ ò lè ti gbàdúrà mọ́?
Ojoojúmọ́ ni mo máa ń gbàdúrà.
Ẹ bá jí láàárọ̀,
Tí mo bá ti jí láàárọ̀ báyìí, kí n tó jáde síta, màá ti gbàdúrà gbogbo àwọn ọmọ tó Ọlọ́run fún mi. Màá gbàdúrà fún àwọn ìmẹ̀bí, ọmọ ọkọ ni, àbúrò ọkọ ni, gbogbo ráulé ọkọ ni, màá gbàdúrà fún wọn kí n tó dìde ní pé mo jáde.
Ọ̀dà, àdúgbò lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ wá ṣàdúrà fún yín lóde lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀ bí ọ̀bẹ níbi èso àtẹlẹsẹ̀ abẹ náà. Ẹ tó bá ní ẹ mọ̀ bọ̀ lẹ́yìn tí bá ní lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o, àmín o.
Ikú òjijì kò ní pa yín, kò sì ní pa àwọn ọmọ tẹ́ ẹ bí.
Àmín. Àmín.
Ẹ̀yin èrè lábúrò lóbìnrin jẹ lábọ̀ ọjà, ẹ̀yin lẹ jèrè àwọn ọmọ tẹ́ ẹ bí.
Àmín o.
Ẹ jẹ́ kí n bí yín lẹ́ẹ̀kan sí, kẹ́ dárúkọ yín, kí n wá yọ̀ǹda yín lórí ètò. Kí ló kọ yín lẹ́ẹ̀kan sí?
Aníìsì Ẹkúndayọ̀ Aníìsì tó wojú Jọlá, tó wojú Gabriel, tó wojú Jọláyẹmí.
Ah, ẹ pè náà kẹ́ tó rí pè tán.
Mo pè léra.
Ó dáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Tí n bá tún padà wá lọ́jọ́ míì pé mo fẹ́ bí yín láwọn nǹkan míì tí mi ò tí ì bí yín sí, ẹ jẹ́ mi.
Màá jẹ́ yín o.
Ẹ jẹ́ mi.
Màá jẹ́ ọ.
Ó dáa, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Dúró tì mí, ọmọ Jọláyẹmí ò ló kọ tèmi, ọba gbogbo àké gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní àti mọ̀ wá àná lẹ́mọ̀ dá o, ẹ ní bá wọn dáràn láyé.
Àmín, àmín.
Ó dàbọ̀, ó dìgbà kan.
Àmín. Àmín lórúkọ Jésù.